Ah, ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀. Ṣe rí, mo máa ń sọ kinní kan pé Chief Sunday Igboho, the man who saw tomorrow, not just saw tomorrow, who saw it clearer. Ṣe mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n saw tomorrow lẹ̀ Yorùbá, but most of them don't see it clearer. They only see it from afar, but Chief Sunday Igboho saw it clearer. Information kan tẹ̀ mí lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ bá mi pín fídíò yìí kó lọ àtọ̀tá yín àti ọ̀rẹ́ yín, àtobìnrin àtọkùnrin, káàkiri gbogbo ilẹ̀, gbogbo àgbáyé. Ẹ bá mi share fídíò yìí fún gbogbo àwọn tó ń tẹnu wọn pé àwọn ò fẹ́ ilẹ̀ Yorùbá. Ẹni kan súnmọ́ bí kí wọ́n wá gbọ́. Ó kàn máa ń dùn mí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà táwa bá ń bá yín sọ òtítọ́ ọ̀rọ̀, nítorí ìkórìíra tẹni sọmọdé yẹn mọ́, nítorí ìkórìíra tí ẹni sáwà tá à ń sọ̀rọ̀, ẹ ní tẹ́tí sí nǹkan tó wá jẹ́ kẹ́ gbọ́, ẹ ò ní gbọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ìpàdé kan tó lágbára ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí. Àwọn ìpàdé kan tó lágbára, tó lámìlaka, tó ní ìtumọ̀ nínú ayé, ó ń lọ báyìí báyìí. Ṣùgbọ́n tí a bá rí nǹkan báyìí, tá a bá dákẹ́, tí a ò bá jẹ́ kẹ́yìn ìyá àti bàbá wa tí ẹ ti ń tẹ̀lé wa for years, tá a bá gbé wá sétí ìgbọ́ yín, nǹkan burúkú ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àjọ kan, mi ò fẹ́ dárúkọ àjọ yẹn bọ̀, máa padà dárúkọ àwọn àjọ kọ̀ọ̀kan fún nǹkan míì. Àwọn àjọ tí wọ́n ń ti àwọn Fúlàní lẹ́yìn, wọ́n ti pè pàdé oríṣiríṣi. Ṣé mọ̀ pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé èèyàn ló wà, sọ́rí ẹ kí máa lo ọ̀rọ̀ tó máa jọ mọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀, èèyàn ló wà lẹ́yìn èèyàn téèyàn fi ń sọ pé òun lágbára. Èèyàn èèyàn ní aṣọ èèyàn, èèyàn ló máa ń fúnyàn ní confidence. Now, àwọn kan, àwọn àjọ àgbáyé kan, wọ́n gbé agbára Nàìjíríà fáwọn Fúlàní with the mission wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá. Àwa kan tí kinní ti hàn sí, tí a dẹ̀ rí aṣíwájú kan tí kinní tún hàn sí dáadáa, ìyẹn bàbá wa ṣe Sunday Igboho. Òun ni bàbá yìí ṣe ń pariwo wípé ẹ jẹ́ kí gbogbo wa ṣera wa lọ́kàn, torí pé bàbá yìí ti rí kan tó ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dẹ̀ ń bá bàbá wa yìí jà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà rí díẹ̀ fìrífìrí wọ́n rí, ṣùgbọ́n nítorí ìmọ̀tara ẹni nìkan, nítorí afẹ́ ajẹmáfẹ́ ayó, torí ìwà àfẹ̀mí àfẹ̀mí, wọn kí ẹ̀ nípa nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àjọ àgbáyé kan tó ń ṣàtìlẹ́yìn fún àwọn Fúlàní, fún àwọn Fúlàní, fún àwọn afẹ̀míṣòfò, fún àwọn ajínigbé tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wọn, wọ́n ti pè àwọn àgbààgbà wọn pé kí ló ń dá wọn dúró. Ibẹ̀ dẹ̀ làwa ọmọ Yorùbá wà táwa ti ń bára wa jà, tá à ń ta kòtò ọ̀rọ̀, tí à ń bínú orí, tá à ń ṣe lára. Ọ̀pọ̀lọpọ̀ kọ́kọ́ wà tí ò yé àwọn ọmọ Ìbà Gani Adams. Ṣé ọ̀rọ̀ tá à ń sọ nípa Ìbà Gani Adams, ṣé owó là ń tọrọ lọ́wọ́ wọn ni? Àbí ṣé oúnjẹ la sọ pé kọ́ fún wa ni? Àbí ṣá ní kọ́ bá wa san owó, ṣá ní kọ́ bá wa san owó lé wa ni? Ṣá ní kọ́ bá wa san owó school àwọn ọmọ wa ni? Kí ni kan tá à ń bá ń tá à ń bá wọn fà ní wípé oyè tẹ jẹ nílẹ̀ Yorùbá, ẹ ṣiṣẹ́. Èmi ò rò pé àwa tá à ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, mi ò rò pa etí ìsọ̀kan tí ò jẹ́ ká sọ. Kò dẹ̀ ń ṣe Ìbà Gani Adams nìkan ni à ń fọ̀rọ̀ ránṣẹ́ sí. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu Jagaban, à ń sọ̀rọ̀ nípa bàbá. Ìtó bá jẹ́ kó múlò bẹ́ẹ̀, wọ́n mú lò. Ìyí tí wọ́n bá dẹ̀ wò pé àsìkò ò tí tó, wọ́n sì ń wò lórí ẹ̀. But torí pé Ìbà Gani Adams jẹ́ ẹni tó jẹ́ wípé awítẹni má fẹjọ́, awítẹ̀yàn má fẹjọ́ wí tiẹ̀. Gẹ́gẹ́ bí òwe Yorùbá kan, ó ní akabẹ́ni lórí kò fẹ́ jẹ́ kó múdà kọjá níwájú òun, torí pé wọ́n mọ iṣẹ́ Ọmọ ọ̀rọ̀ burúkú táwọn ń sọ lẹ́yìn òun ló fà á tí wọ́n fi ń rò pé bóyá Chief Sunday Igboho ló rán wa jáde. Àwa media tí a juwọ́ ju sẹ́lẹ̀ fúnlẹ̀ Yorùbá, tá a bá rí nǹkan tí ò ráì, tá a máa jáde, a máa wá sọ ọ́. Nílẹ̀ Haúsá, Ọlọ́run á mú gbogbo wọn, àwọn ọ̀rọ̀ nílẹ̀ á mú wọn, orí gbogbo àwa tí wọ́n fìyà jẹ á mú wọn. Àmì àṣẹ. Torí tí ò bá kí ń ṣe pé Ìbà Gani Adams pọ́lọ̀ gangan ló ní jífẹ̀ jẹ́ kó jẹ́wọ́, torí tòmíì sí èmi wọ́n jẹ́ wọ́n àsìkò tí wọ́n ń jẹ́wọ́ lọ́wọ́ yìí. Ẹ wo àwọn ọ̀rọ̀ táwọn ọmọ wọn ń sọ jáde. Ẹ Chief Sunday Igboho fẹ́ jẹ olórí ilẹ̀ Yorùbá ni. Imagine that statement. Ṣé òun tẹ ṣe torí ẹ̀ tẹ ṣe gbógun ti ọmọ Adéyẹmọ nìyẹn? Ojoojúmọ́ ayé ìdẹ̀lọ́mọ Adéyẹmọ máa ń sọ wípé ẹ̀yin ẹ síwájú, kémi tẹ̀lé yín lẹ́yìn. Bàbá yìí ò sọ pé àwọn fẹ́ da, ṣùgbọ́n nítorí pé irinṣẹ́ ni yín, ṣèbí bẹ́ẹ̀ ṣe rán Dúpẹ́ Onítìrí wá nìyẹn, tọ́lọ́run bá wa gbá wọlé, Ọlọ́run ló bá wa gbá. Nísìnyí báyìí, ó ti wá fi hàn gbagbagbàgbà wípé Gani Adams àti Dúpẹ́ Onítìrí ọjọ́ wà ní ọjọ́ fẹ́ da ọ̀rọ̀ Yorùbá Nation irú ni, and Yorùbá Nation is unstoppable. Ẹ máa jẹ́wọ́ dáadáa. Ẹ inú ẹ wo gbogbo àwọn ọ̀rọ̀ àlùfàǹsá tẹ́ ń sọ síta, nítorí pé àwa independent media, à ń sọ the right thing fún yín, à ń sọ ìtójú òótọ́ ọ̀rọ̀ fún yín, torí àmọye Ààrẹ Ọ̀nà Kakanfò, àmọṣẹ́ tó jẹ́ kí wọ́n máa ṣe nílẹ̀ Yorùbá. Ẹ wo gba ọ̀rọ̀ ìwéré àmàrí bá Gani Adams kí wọ́n dún pím. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n ò dá sí, nítorí pé you don't care. Ẹ ti jẹun yó, ẹ wá ń lùlù, ẹ ti yó, ẹ wá ń lùlù bámbám ni mo yó. Ẹ mọ̀ bóyá bí pọmọ ẹnìkọ̀ọ̀kan. Báwo làwọn èèyàn ṣe ní sọ pé ìṣe ọmọ Yorùbá? Ẹnì jẹ́ ọmọ Yorùbá, èmi ò sọ pé ìṣe ọmọ Yorùbá. Tó bá sọ pé ẹ kì í ṣọmọ Yorùbá, ìwà tẹ́ ń wù ní. Àìmọye ẹni tí ó kì í ṣọmọ Yorùbá tá a mọ̀ tó dẹ̀ jẹ́ pé wọ́n ń ṣe gudugudu méjì yàyà mẹ́fà. Kí ló fẹ́ tàkù wọn fún? Gani Adams is finished. That voice note is a big problem for him. Oh. Ìbà Gani Adams ò tí mọ̀ pé voice note yẹn pé big problem ni. Ṣe báwọn ọmọ wọn update tí wọ́n ní voice note yẹn pé is a failure, ìṣèkíní kan. Ẹ sọ fún mi, ṣé ẹni tí ẹ̀jẹ̀ ń rànù lára ẹ̀, ẹni tó rí ẹ̀ pé, tọpọlọ ẹ̀ pé, tí wọ́n gbé nǹkan báyìí jáde nípa ẹ̀, tó tún sì ń dúró dúró pé kò sí kankan? Ayé àtijọ́ kọ́ la wà. Ah, kò ń ṣe 2003 la wà, 2010 kọ́ la wà, 2001 kọ́ la wà, 2024 la wà. Àfi táwọn ọmọ Yorùbá tó bá kọ́ gbójú pé bóyá ó kéré, pé ìlà pọ̀rọ̀ lára lásán ni, tó bá bá yín tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà lórí voice note yẹn, ẹni tí ó rà mí á san. Kéèyàn lanu gbàgà kó máa sọ pé kò sẹ́ni téèyàn lè pa nítorí owó, tí Chief Sunday Igboho ò dẹ̀ pa bàbá yín rí, tí wọ́n pa ìyá yín rí, tí wọ́n pa mọ̀lẹ́bí yín kankan rí, àbí mọ̀lẹ́bí yín wo ni wọ́n parí? Ẹ sọ kí gbogbo ayé gbọ́ náà. Torí nǹkan tí ẹ fẹ́ jẹ, ẹ ń ba ọjọ́ iwájú yín jẹ́, ẹ ń bá nǹkan tẹ fẹ́ jẹ́ jẹ́. Ta ló fẹ́ gbọ́rú voice note tó máa fojú èèyàn gidi fi wò yín mọ́? Kàfi téèyàn bá kọ̀ wò pé yóò bá ní gbogbo wa bóyá ó kéré gan. Prince Gabriel ní Prince Gabriel Adeniran Olubin, "I can bet you Tinubu will crush him, wait and see." Ah, ìyẹn ò lè kún àwa, but báwo lèèyàn sì máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé wọ́n rò pé bóyá nǹkan táwọn ṣe fún Fáṣẹ̀hùn ní Chief Sunday Igboho fẹ́ ṣe fáwọn? Kí ló kàn wọ́n? Chief Sunday Igboho bá yín ṣe OPC, wọn ò bá yín dá sọ̀rọ̀ OPC, but nítorí ìlara, nítorí tẹ̀m̀bẹ̀lẹ̀kú, ẹ rí pé mi ò play voice note yẹn. Àgbà tí voice note yẹn ti jáde, mo fi Ọlọ́run búra, ó wà, mo wà ní àwọn 1 to 3 tó kọ́kọ́ bọ́ sí lọ́wọ́, but ẹ Àfọ̀njá, bàbá àgbàlagbà Àfọ̀njá yìí tí ṣe fídíò yìí o. Àlùkà, àlùkà, ohun tó mú àwọn àlùkà yìí tí wọ́n fi kúrò nínú OPC, ohun tó mú àwọn àlùkà yìí tí wọ́n fi juwọ́ jusẹ̀ fún Chief Sunday Igboho, what are we saying? Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹgbẹ́. À ń sọ pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa, ẹ̀ ń sọ̀rọ̀ ẹgbẹ́. Ṣọ́pọlọ ń dùn yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ OPC tí wọ́n ń jáde, ó ń dùn mí nítorí wípé wọn ò mọ̀ nǹkan tó ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò jẹ́ kó rí nǹkan tó ń lọ. Àwọn wo ló join OPC? Àwọn tó ọ̀pọ̀lọpọ̀ àwọn tó join OPC, àwọn tó fẹ́ ìlọsíwájú fún ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n fẹ́ jẹ́ kó tó, àwọn tó ṣetán láti ti ọwọ́ bàjẹ́ bọlẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn ló wà ní OPC. Àwọn tó fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá lọ síwájú ló wà nínú OPC. Kí ló dé? Kí ló fi wá le? Kí ló fi wá le fún àwọn OPC láti darapọ̀ pẹ̀lú Yorùbá Nation, ká kí a jọ sowọ́pọ̀, kí a jọ flush gbogbo àwọn, kí a jọ lé àwọn tó ń dà wá láàmú? Wọn ò ready àti ṣe yẹn nítorí ọ̀tẹ̀, nítorí tẹ̀m̀bẹ̀lẹ̀kù, nítorí àjẹbánu. Nísìnyí báyìí, ẹ ti torí ìlara, ẹ ti ń sinra yín lọ sí bèbè ẹ̀wọ̀n báyìí. Àwa media tá a bá sọ, we cannot come out and talk when we don't have evidence. Àmọ̀pẹ́ yìí náà wo gbà wọn fídíò wa, ẹ máa file case sílẹ̀. Àwa ò ní sọ ohun táwa ò lè defend. Ẹ̀yin náà, a lè expect pé kò jẹ́ kẹ́ sọ ohun tẹ́ lè defend. So definitely, voice note tó jáde yìí, ẹ máa ẹ kẹ́ máa ka àwọn èèyàn tí ṣe Sunday Igboho ti pa nítorí owó. Ẹ máa ka àwọn èèyàn tí ó wà ń bẹ̀ nígbà tí ṣe Sunday Igboho pa Bọ́lá Ìgè. Ẹ ti ṣe tipẹ́, ẹ ti ń ṣe tipẹ́. Tẹ́yìn àtẹ̀yàn bá jọ ní small issue báyìí, tàbí téèyàn bá tí ẹ bá ti rí pé ẹ lè control ẹni, tẹ bá ti rí pé ẹni yìí kò ṣe tán láti ṣèkọ́ tẹ fẹ́ báyìí, bẹ́ẹ̀ ṣe máa bá tẹni ẹ jẹ́lẹ̀ máa máa lé. Ó ti fi hàn báyìí náà. Àìmọye àwọn tí wọ́n ti sọ nípa yín tí à ń wò pé bí a kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ìlara ni, torí ti wá pé téèyàn bá sọ̀rọ̀ fáwa, a ò ní fi hùwà sẹ́ni yẹn. Àìmọye ìgbà táwọn ọmọ yín tó wà pẹ̀lú yín 24 hours tó ń pè wá tájọ́ ń sọ̀rọ̀, tó máa ní à ibà òde ń ṣèyàn bẹ́ẹ̀ o, wọ́n parọ́ mọ́ba ni o, kíníkan kìnìkan. Then kí ló dé tí ẹ̀ lè ṣe right thing? Torí pà ń bá yín sọ pé kẹ́ ṣe right thing, torí pé ti rí pé Ìgbòho ṣẹ́ ní tẹ́lẹ̀ control, torí pé ti rí pé Ìgbòho kò ń ṣẹ́ ní tẹ́lẹ̀ darí ẹ̀ síbi tó bá wù yìí, torí pé ti rí pé Ìgbòho kì í ṣe múgù. Ogun jalè Yorùbá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, ẹ̀rí kankan ṣe sí yẹn. Ààrẹ tún bá yín jà bí kò ṣe pé a sọ wípé ipò tẹ wà, kí ni kókó yín? Ṣe lè ṣiṣẹ́? Ok, ṣẹ́nì kankan lè sọ fún ààrẹ Lájí Abbas sí ń pé kí ni kókó ẹ̀? Ààrẹ Lájí Abbas ẹ wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ìdí nìyẹn tá a ṣe ń yin máa yẹn. Kò ń ṣètàn ààrẹ, kò ń ṣe ìtàn OPC. Gani Adam, they are threatening the medias. Oh my brother Aluka, ẹ jẹ́ kó fòkàn jọ wá pa bàtà pa jọmọjọmọ etí ẹ̀. Ẹ jẹ́ kó fòkàn níṣù. Ah, kí lẹ fi ṣeré yìí? Ìyí tí wọ́n ti ń ṣe sẹ́yìn lọ máa pè tí àwọn àtàrà wọn jọ ń jà, tí wọ́n ń para wọn tó sórí àwọn already àti buy anybody for anything. Ẹni tó bá constitute nuisance, òfin máa gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Òfin wọn á lù. Yorùbá Nation táwa ń ṣe self determination ni. A ò kì í ṣe jàǹdùkú, a ò kì í ṣe jàǹdùkú. Nǹkan tá à ń ṣe, it constitutional. Bá a ṣe ń pariwo, tá à ń create awareness, tí à ń ṣe oríṣiríṣi, a ò sọ pé kí Nàìjíríà máa pé kọ́ máa ń remain. Ohun táwa kàn sọ ni à ń béèrè ẹ̀tọ́ tiwa ni. So táwọn bá jẹ́ jàǹdùkú, àwa ò kì í ṣe jàǹdùkú. Kọ́ máa threaten wa, let them keep threatening. Àlùkà, ẹ jẹ́ kí wọ́n continue. Ẹ jẹ́ kí kankan ṣe anybody nínú wa kọ́ máa mọ̀ pé òfin wà ń lù. Tẹ bá mọ̀ pọ̀rọ̀ tá à ń sọ ń fọ yín lórí, ẹ má wá sórí social media. Stay in your house.
Ariwo lásán làwọn OPC ń pa, ọ̀daràn sì ni wọ́n pẹ̀lú. Ẹ̀rín Mọ́jè Ọmọ Sájà TV. Ah, bàbá àti ẹ̀ nígbà tí pè wọ́n lọ́daràn torí pé yàn gidi wà nínú wọn. That nonsense talk and it can change us forgetting our own nation. So now, ẹ sọ fún mi, ṣé Ìbà Gani Adams, ṣé wọ́n lè máa ṣiṣẹ́ bí ààrẹ ọ̀nà, bí ààrẹ òpìtàn ṣe ń ṣiṣẹ́, ká wá sọ pé a fẹ́ sọ kankan nípa ẹni tí ó bá fẹ́ jẹ́ kí media sọ̀rọ̀ nípa ẹ̀? Má wulẹ̀ come to public office. If you don't want the people to talk about you, don't come to public place. Èèyàn lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ká má sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà tí ó bá ń láti duty ẹ̀, tí ó bá ṣe ohun tí a expect kó yẹ kó ṣe. Tó bá jẹ́ àwọn gómìnà lọ díyìn lọ́wọ́ mú, ẹ jáde kẹ́ ṣe press release. Mo ṣetán àti jáde o, àwọn báyìí ni wọ́n fún mi ní approval o, let us know. Ẹ jẹ́ ká fi ìlara sílẹ̀. Àwọn ọ̀tá wa tí àwọn wèrè yìí tí wọ́n jẹ́ ọ̀tá wa, ojoojúmọ́ ni wọ́n fi ṣe jàǹbá ilẹ̀ Yorùbá. Kàkà kẹ́yìn wá kọ̀ọ̀kan ṣe sí ìjà lẹ́ńjà. Mo rí àwọn blogger olórí burúkú kan náà tí wọ́n sọ̀rọ̀ fún yín, kọ́ múra sí bóògó tí ń jẹ́ tọlọ́run. Gbogbo ẹni tó bá sọ pé òun fẹ́ paná kínní, lágbára Ọlọ́run á ṣẹ̀yìn ẹ̀. Kọlọ́run á jẹ́ kó ṣẹ̀yìn ẹ̀. Bóògó tí ń jẹ́ tọlọ́run, torí pé ṣe Sunday Igboho sọ pé àwọn lè dá a ṣe. Kẹjẹ fi fídíò kan hàn wá, torí gbogbo nǹkan tá ẹ̀ ń ṣe yìí, èmi kà á kún pẹ̀ ń jẹ́wọ́ ni. Wàláì tàláì pẹ̀ ń jẹ́wọ́ gbogbo nǹkan tí ẹ ti ṣe. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́rọ̀ tí Chief Sunday Igboho sọ ń bìbà.
Wọ́n sọ Ọbẹ̀ kàkà jọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní.
Gbọ́rọ̀ tí.
Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá. Wọ́n sọ ọbẹ̀ kàkà jọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security fúnra wa. Àníjà ti dóde ẹnì kankan, àdẹ̀ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní ọgbà wulẹ̀ wa lọ wa. A níjà ti dúró de ìjọba, a dẹ̀ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká jẹ́ ká lè, because tí baba, àwọn baba ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn baba náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó nù sẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, tá lè lóko, tá lè lódò, á lè lọ. Wọ́n máa ń pa àwọn baba wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé ńgbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000, tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, à á sì ṣètò yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara yìí da oko wa. Bàbá ti wá lé wọn kó ní oko wa tán, táwọn ará yìí dàkó, àwa sọ pé next step, kí ló tó kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kò ní gbó wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, àkọ́kọ́ sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Mo ti wá dé padà. Mo dúpẹ́.
Ti dé padà bàbá, ó dé.
Ọ̀kẹ́ lè mọ̀ sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú kò ní làákàyè, ọ̀dẹ̀ yé wọn.
Fúlàní ó ti dé.
Èèyàn mọ̀ iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀mí ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fa wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Now, ẹ gbọ́ kan tí bàbá yẹn sọ. Ṣé wọ́n náwọn lè dá ṣe? Wọn náwọn ò lè dá ṣe, torí pé gbogbo àwọn ọmọ OPC tó ń jáde tó ń sọ̀rọ̀, nígbà tí mo wo gbogbo ọ̀rọ̀ yẹn, almost 99, almost even is all of them, Nǹkan tí wọ́n ń tẹnu mọ́, nǹkan mẹ́ta ni: owó, ipò àtagbára. Ó tán. Ẹ Chief Sunday Igboho gbowó, nǹkan tó ń sọ nìyẹn, pé owó ló ń wá, ó ń gbowó lọ́wọ́ àwọn tó wà ní diaspora. Ọ̀gá yín Gani Adams náà dẹ̀ kọ̀ fún àwọn ẹ̀, ó parọ́ mọ́ wọn pé wọ́n gba 45 million. Ẹni tí ó lè evidence, gbogbo nǹkan táwa dẹ̀ sọ, evidence ẹ̀ wà, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kí nǹkan bàjẹ́ làwa ṣe ń ṣe sùúrù. Tá a bá ń sọ̀rọ̀ owó, ọ̀gá yín Gani Adams lówó tó ṣe Sunday Igboho. Tá a bá ń sọ pé dáyọ̀ mọ̀, ọ̀gá yóò dáyọ̀ mọ̀ tó. So atótilé ní Chief Sunday wọ̀n sí nínú ẹni tí ebi ń pa. Gbogbo ọmọ tí Chief Sunday Igboho bí tí wọ́n ní ìlú òyìnbó ni gbogbo wọn wà. Ẹni tó lọ́mọ tí ò ṣe 10 tó jọmọ ẹ̀ tó wà ní òyìnbó, bí 15 children tó wà ní òyìnbó káàkiri Germany, Canada, UK, tí wọ́n lọ́mọ bẹ́ẹ̀ yẹn. What are you telling me? Kí lẹ̀ sọ fún mi? Now, ẹni tó jẹ́ òsì ààrẹ, bàbá yẹn jáde nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n tún padà ṣe mistake. Wọ́n ní ẹ Chief Sunday Igboho ò ṣe àwọn, Chief Sunday Igboho ò ṣe kankan fáwọn, ṣùgbọ́n torí pé àwa media ń jáde. Ṣé Chief Sunday Igboho ló bí àwa media ni? Ṣé Chief Sunday Igboho ló bí wa ni? Ìfẹ́ àti òótọ́ táwa rí tí Chief Sunday Igboho ní sílẹ̀ Yorùbá làwa ṣe tẹ̀lé wọn. A rí pé wọ́n lóòótọ́, wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ń hùwà ọmọ ọkọ ilẹ̀ Yorùbá la ṣe tẹ̀lé wọn. Ẹ gbọ́ nǹkan tí Mr. Dauda yẹn sọ.
Alákọ̀ọ́kọ́, títorí arákùnrin kan gbajúgbajà wa. Alákọ̀ọ́kọ́, títorí arákùnrin kan gbajúgbajà wa tí ó jẹ́ ìkan nínú àwọn broadcaster ní ilẹ̀ Yorùbá, Awíkonko, táwọn èèyàn mọ̀ sí Awíkonko, àti arábìnrin kan tó ń pè ní Lady K. Bẹ́ẹ̀ náà ni arábìnrin kan, ó dà pé Sister Tóyìn or something like that, àwọn náà ní programu bó ṣe ń lọ. Then torí ọkùnrin kan náà tí ó jẹ́ àrólé bàbá tẹ́ntẹ́n. Ìkarùn-ún bẹ̀ ó ní Mr Wisdom, so gẹ́gẹ́ bí orúkọ tí ó ń lò ní péèjì ẹ̀. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ sọ kó tó di pé màá lọ sí orí ọ̀rọ̀ Sunday Igboho pẹ̀lú àwọn ìwà àṣemáṣe tí ó wù, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí ìdí tí mo ṣe jáde síta lénìí. Mo ti ní sùúrù láti bí ọjọ́ bíi mélòó, à ń monitor àwọn programs láti máa wò bóyá àwọn tí a bá sọ̀rọ̀ ìkìlọ̀ ta fún wọn, bóyá wọ́n tẹ̀lé àbí wọn ò tẹ̀lé. Kò sí ẹnì kankan tó ní ìṣòro kan pẹ̀lú Sunday Igboho, kò sí ètò kan àwa pẹ̀lú ọ̀rọ̀ Sunday Igboho, ṣùgbọ́n tó ń dùn àwa níbẹ̀ ó ní wípé kọ́ má máa fi ọ̀gá tiwa, kọ́ má máa fi máa ta yín.
Ṣé ń gbọ́? Bàbá yẹn ní kò sí anybody tó ní issue pẹ̀lú Sunday Igboho. Kí ló dé tẹ́ fi wá ń pa gbogbo àwọn ọgọ́ tẹ̀ ń pa látijọ́ yìí? Bàbá yìí sọ nísìnyí fún ara wọn o, torí ẹ̀ ẹ̀dá tó bá ti jẹ́ onírọ́ kò ní mọ̀gbà tá tí a tún máa járó ara ẹ̀. Pẹ̀lú àdúgbò kan tí ẹ ti sọ nípa Chief Sunday Igboho, ẹ tún lè padà sọ láàrin fídíò yìí pé kò sẹ́ni tó ní issue pẹ̀lú Chief Sunday Igboho. Chief Sunday Igboho ò ṣe kankan fún yín, tí ẹ kàn ń bínú orí wọn ni. Chief Sunday Igboho ò ṣe kankan fún yín, ọ̀gá yín dẹ̀ ń parọ́ pé kò sẹ́ni tí Chief Sunday Igboho lè pa torí owó. Ẹ ní issue pẹ̀lú Chief Sunday Igboho, ọ̀gá yín dẹ̀ ń parọ́ pé Chief Sunday Igboho gba 45 million. Ẹ ní issue pẹ̀lú Chief Sunday Igboho, ọ̀gá yín dẹ̀ ń parọ́ pé Àwọn olóṣèlú ti ra Chief Sunday Igboho. Ọ̀gá yín tún wá ń parọ́ pé Chief Sunday Igboho ló pa Bọ́lá Ìgè. Ẹ sọ fún mi. No, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ìka wò. Ọ̀gá yóò ní issue pẹ̀lú Chief Sunday Igboho. Ó dẹ̀ sọ fún àwọn tó ń pè tí ó mọ̀ pé àwọn èèyàn wa ni. Ọ̀gá yín fẹnu bà Chief Sunday Igboho jẹ́ pé Tinubu ti ra Chief Sunday Igboho, kọ́ má fọkàn sí Chief Sunday. Ọ̀tọ̀ gan nìkan tẹ́ni yẹn ń béèrè, ọ̀tọ̀ nìkan tó ń sọ. Ìlara ló fẹ́ sún ọ̀gá yín sí bèbè ẹ̀wọ̀n báyìí. Èmi dẹ̀ jẹ́rìí Tinubu. Mo mọ̀ pé bàbá máa ṣe bẹ́ẹ̀ nípa òrí kankan tí ó bá ń ṣe pé ọ̀gá yín já láì dáa. Tinubu kọ́lé fún ọ̀gá yín, Tinubu ṣe wedding fún ọ̀gá yín, Tinubu ṣe oríṣiríṣi kan fún ọ̀gá yín. Tinubu yẹn lẹ tí wàá padà gbógun tì. Ó ṣò pé ẹ wò ó, ilẹ̀ Yorùbá la wà. Ìwà tẹ́tí ẹ̀wù yẹn nìkan ti ṣò pé kódà pé nǹkan tó ń sọ lóòótọ́ pẹ̀ ìṣọmọ Yorùbá pẹ̀ ṣe Yorùbá. Àwa táwa ń sọ̀rọ̀ ìkòsóre kankan tí Tinubu ṣe fún wa rí. Àwọn ìfún tó bá tiẹ̀ wá ṣoore fún wa gan ẹ̀ tó bá ṣoore fún wa, ìyẹn ò tún ní ká má tù sọ òótọ́ ọ̀rọ̀ sọ bó bá ṣe rí. Iṣẹ́ bí wo ni Tinubu ń ṣe tí ẹnu ń ṣe? Ìyẹn ò tí ẹjọ́ kan wá, ẹjọ́ máa yanjú ẹ̀. But gbogbo àwọn allegation tó fi kan sí Sunday Igboho yẹn, àwa fẹ́ jẹ́ kẹ́ jáde, kẹ́ mú ẹ̀rí ẹ̀ wá, tàbí kẹ́ fi hàn kánú àwọn ajá yín tó jáde. Ìlara, ìlara ló fẹ́ sọ yín dèrò ẹ̀wọ̀n báyìí. Kò ń ṣe gbogbo èèyàn nìyẹn máa ń bájà. Ẹni tí ó bá fẹ́ ní sinmi ló máa ń bá sinmi jà. Ẹ mọ̀ pé ẹni tó bá ti bí lọ́jọ́ Sunday, ẹni tí wọ́n bá bí níjọ́ sinmi níjọ́ Sunday, ó ṣòro bá jà, ó ṣòro bá forí gbá orí tó rẹ́ni tó ń bàjà ò ní nísinmi. Ẹni tó bá bí níjọ́ Sunday, tó bí níjọ́ sinmi, tó jẹ́ wípé ó dẹ̀ wà lórí òtítọ́, tó fẹ́ yàn jẹ tàbí tó fẹ́ bàjà, ẹni tó fẹ́ bàjà yìí ò ní nísinmi. Ẹ lọ wo gbogbo àwọn tó ń bá Sunday Igboho jà, wọn ò nísinmi up till now. Kò sí ayọ̀ nú ayé wọn mọ́. A máa débi tí a fẹ́ dé, a máa débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu gbègbè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a máa débi tí a fẹ́ dé. Ẹ kó kọ́ mẹ́rànkú lọ́gbọ́n. Ìwọ tó dẹ pàkúté tó bu yẹ̀pẹ̀ sí, kò kọ́ mẹ́rànkú lọ́gbọ́n, kò kẹ́rànkú lọ́gbọ́n, kò kẹ́rànkú lọ́gbọ́n. Ìwọ tó dẹ pàkúté tó bu yẹ̀pẹ̀ sí, kò kẹ́rànkú lọ́gbọ́n. Gbogbo àwọn jàǹbá tẹ tí ẹ ti fẹnu ṣe fún Chief Sunday Igboho, tí ẹ ti jẹ́ káṣírí ẹ̀ tú, ẹ ti kọ́ wa lọ́gbọ́n báyìí. A ti mọ̀ pé kì í ṣèyàn dáadáa, torí tẹ bá jẹ́yàn dáadáa ni ẹ ní máa fẹnu bà tèèyàn jẹ́ bẹ́ẹ̀ yẹn láì ní any evidence, all in the name of wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní. Ṣé wọ́n ní dé court? Kò sọ̀rọ̀ táwa sọ against yín tó jẹ́ wọ́n ní wọ́n ní. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tá a sọ nípa yín tó jẹ́ wọ́n ní wọ́n ní. Now, ẹ jẹ́ kí mo sì ní fídíò méjì mo fẹ́ play fún, but ẹ̀ka díẹ̀ ká ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Mo fẹ́ play fídíò kan fún yín.
Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ ń bú mi. Àwọn kan lóhun tí ó jẹ ní wá. Ká fi tẹ̀gàn kó mẹ́, ká fi tẹ̀gàn sí, olówó ni mí. Ọlọ́lá ni mí. Kò sí ohun tọ́lọ́run fún yẹn tọ́lọ́run fún mi. Mo bí ọmọ tó pọ̀. Mo ní ọmọ ní Canada.
Ṣé ẹ̀ ń gbọ́ kó máa pọ̀ létí yín?
Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ ń bú mi. Àwọn kan lóhun tí ó jẹ ní wá. Ká fi tẹ̀gàn kó mẹ́, ká fi tẹ̀gàn sí, olówó ni mí. Ọlọ́lá ni mí. Kò sí ohun tọ́lọ́run fún yẹn tọ́lọ́run fún mi. Mo bí ọmọ tó pọ̀. Mo ní ọmọ ní Canada, mo ní Germany, mo ní káàkiri. Tí kò sí ohun tí mo fẹ́ lọ́dọ̀ lọ́wọ́ tí o sì fún mi. Tí ó bá dẹ̀ sọ́kùnrin lé mọ́, ọkùnrin ni mí. Fúlàní 1 million dá. Mo wá ní ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ kágbára lóko ẹrú Fúlàní. Ọ̀sẹ̀ tó dá mi lóhùn. Èmi ń kélẹ̀ Yorùbá, Kánú ń kélẹ̀ Ìgbò. Buhari ní kí wọ́n pa mí, kí wọ́n pa Kánú. Orí Kánú kò yọ, ó fi Kánú sí àtìmọ́lé rẹ̀. Màlàmí ti ń fọ́ táǹgbà náà, Màlàmí dà lẹ́nu, ó ti dẹni àná. Lateef Fagbemi, ó ti gbàpò lọ́wọ́ ẹ̀. Buhari ti ń lo agbára ńgbà náà, tí yan bí ẹni pé kò ní kú lọ́la. Buhari yẹn dà lẹ́nu, ó ti dà màlúù nínú bàbá rẹ̀ dà, ó ti padà tó kọ màlúù bàbá rẹ̀. Buhari ti fi Nàìjíríà ya owó táwa dẹ̀ rí. Mo ní ẹjẹ́ kò lóko ẹrú Fúlàní, ẹjẹ́ dádúró. Àwọn la ní epo, la ní gbogbo nǹkan lọ́dọ̀, àní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n Nàìjíríà ò lè wá. Gbogbo wọn ò dá mi lóhùn lónìí nǹkan. Buhari wá gbé èkú fọ́ọ̀gù ìjọba tó ti ba ayé ẹ̀jẹ̀, wọ́n wá gbé fún bàbá Tinubu. Bàbá Tinubu lóṣù 6 àbí 7 àní kí ló ṣe? Ohun tó wá dùn mí fún àwọn Yorùbá ni pé àwọn àgbààgbà Yorùbá kan tó wá ní ìjà ṣe protest, ebi ń pa wá, ìjà ń jẹ wá. Ṣe ẹ̀rọ ọmọ Yíbò kẹ̀kẹ́ kọ́ bọ́ta pé ebi ń pa wọn? Wọ́n ti lé gbogbo Fúlàní kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dàkó, wọ́n ń ṣe gbogbo nǹkan tó wù wọ́n. Yíbò ti lé gbogbo wọn kúrò lórí ilẹ̀ wọn, wọ́n ń dàkó, ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ ní wọn ò lè ké èkó ní sọ pé ebi ń pa wọn. Kí ló dé táwọn ò lè fọwọ́ sowọ́pọ̀ ká lé wọn kúrò lórí ilẹ̀ bàbá wa? Káwọn bàbá wọn ráyè dáko, káwọn ráyè lọ bí tó Káwá wò bóyá ibi ọ̀pá wa.
Bẹ́ẹ̀ni bàbá.
Fúlàní wọn dá oúnjẹ padà ní
Niger.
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 Wọ́n náà oúnjẹ wa fún wa.
Wọ́n tọ̀nù.
Wọ́n sọ pé sùn àbújá.
Wọ́n tọ̀nù.
Tó jẹ́ pé táwọn bàbá wa, bàbá tó lọ́wọ́ tó lọ́wọ́ tó bá ti túbọ̀ lẹ̀ lóko yóò kù tó báyìí.
Bọ̀lọ̀bọ̀lọ̀ ni.
Tí ó rí bọ́ọ̀lù lórí ilẹ̀ bí àgbàdo ń lọ bí ìkànnì ọkà bàbà. Wọ́n ní afẹ́ mẹ́ta ọkà lọ bí ilẹ̀ bí ẹni ní ilẹ̀ tó ń lọ́ra. Fúlàní wọn fi wá halẹ̀ àwọn ògbésù wa mọ́. Ní sùtọ́ ìpẹ́ tá a bá fi ẹ̀gẹ́ bolẹ̀ ń bí.
Ó máa ń ta
Ó tó tó fẹ́ bọ̀ kú lórí. Fúlàní ó sì bọ́ sóko, wọ́n yọ gbogbo ẹ̀gẹ́ wa fún màlúù. Ó ṣe àwọn bàbá fún màlúù. Ẹ tó bá sọ̀rọ̀ wọ́n bẹ̀rù yẹn dànù. Àwa lè fọwọ́sowọ́pọ̀ ká lé wọn kúrò lórí ilẹ̀ wa. Àwa ń bú Tinubu. Kí lọ́kàn wá pẹ̀lú protest? Àwa Yorùbá ní ká fọwọ́sowọ́pọ̀ ká lé Fúlàní kúrò lórí ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Káwá wò bọ́yọ̀ bàbá wọn fọwọ́sowọ́pọ̀ lórí fọ́tọ̀. Ẹgbẹ́ Fúlàní kan ti ń pa wọn náà. Dandan ni kó dìde pẹ̀lú wọn sìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi àsìkò rọ gbogbo àwọn ọ̀dọ́, ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀. Ọba mẹ́rin náà ti bàbá yìí.
Láàrin ọ̀sẹ̀ kan.
Ọba mẹ́rin márùn-ún láàrin oṣù kan.
Kò pósù.
Ohun tó kù tí mo fẹ́ ká ṣe é sìn yìí, ká fọwọ́sowọ́pọ̀. Àtẹlẹgbẹ́ àtọlọ́gbà à nílẹ̀ àti wọn dóde ìjọba kankan. Nígbà táwọn ọmọ àwa lágbèmí tó lé àwọn bàbá wọn sọ̀pọ̀tì wa, ká dá security tó dálẹ̀ fúnra wa. Mo ti mú security kan lẹ́sìn, mo sọ àwọn kan nífẹ̀ẹ́ lódún ọmọ Yorùbá, àwọn kan akíkanjú ọmọ Yorùbá. Gbogbo yín ẹ lọ́jọ́ ìwọ̀n ẹ sọ̀rọ̀ ayídìkẹ́ lọ́jọ́ yìí, akíkanjú ẹjọ́ ìfẹ́ lódún. Èmi ni mo dálẹ̀, àwọn ọmọdé ti kún bẹ́ẹ̀. Àwọn àjọ bọ́ sínú igbó abẹ́rẹ́ látẹ̀kìtì.
Kálẹ̀ bàbá.
Ibẹ̀ tí mo dé yìí, mo dé tán ni.
Ẹgbẹ́.
Iṣẹ́ ni mo ní ṣe wú bàbá.
Báwa la ní ìlànà a máa arrange ní gbogbo local government, a sì ní security bíi at least I need bíi 60,000. Àwọn kan máa wà nínú igbó ti Fúlàní, àwọn kan máa patrol ní títì láti lè dáàbò bo àwọn bàbá wa. Ẹ mọ̀ jà bú wọn mọ́, ẹ mọ̀ bú àwọn ọba mọ́, ẹ mọ̀ bú lóye mọ́, ẹ mọ̀ bú àgbààgbà kankan mọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ni ká wọ gbó, ká lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ àwọn bàbá wa.
Nítorí wọ́n ti bà á jẹ́ tẹ́lẹ̀.
Torí wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Buhari ti bà á jẹ́ kó tó lọ. Buhari mú àwọn Boko Haram, àwọn herdsmen Fúlàní tó báyìí 5,000. Ó lóun fún wọn ní amnesty, ó wá kó wọn sínú sójà, ó kó wọn sínú ọlọ́pàá, ó kó wọn sínú DSS. Wọ́n wá ní Fúlàní ń pa wá lẹ́kìtì, wọ́n á lọ kó àwọn sójà tí Buhari fún ní amnesty, àwọn Boko Haram tó fún ní amnesty, wọ́n kó wọn wá sí Èkìtì, wọ́n ní bá wọn dáàbò bò wá.
Wọ́n tún bá àwọn ọmọ wa sùn bẹ́ẹ̀ nísìnyí.
Bàbá mi ó sọ yìí pé egungun ojú kábíyèsí bàbá, kábíyèsí, kábíyèsí bàbá mi, eégún lè wa ládùúgbò lọ́ba wa ń lùlù fún ó lù tí wọ́n lùlù fún pé egungun ojú Kẹ́ni kan ó dìde ní akọ ilẹ̀ yìí kọ́.
Iná ni o. Ọmọ kan.
Àwa náà wọ́n sọ yìí pé káwọn bàbá wọn ọmọ bọ̀ láti inú ilé wọn lọ sípàdé, kí Fúlàní ó dá wọn lọ́nà, akọ ilẹ̀ yìí kọ́. Àwọn onídìí àti mọ̀ ṣe protest pé ebi ń pa wá, ebi àwa ni ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú kó ká lé Fúlàní. Mo ti ń sọ ti pẹ́ pé wọ́n Nàìjíríà ò lè wọ́. Tẹ́ bá ti wá ṣe tán, tí ọba ti yá eégún tí ó ti yọ rẹ̀ tèmi, ẹ mọ̀ jà ẹ̀mí kò sọ̀rọ̀ láti sọ bẹ́ẹ̀ o. Kò sí olóṣèlú, either governor ni o, senator ni o, tàbí president kan, bóyá kó tó dìbò tán.
Ẹ ti gbọ́ nǹkan tí bàbá wa Chief Sunday Igboho sọ, kẹ́ lè mọ̀ pé bàbá yìí, wọn ẹ bá ro tiwọn nìkan rí. Gbogbo nǹkan tí bàbá yìí bá ń sọ ní gbogbo ìgbà, ẹ bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe máa di ọ̀kan, bá ṣe máa bọ́ lóko ẹrú. Àwa challenge ẹ̀yin tí ẹ̀ ń pera yín pọ̀ tẹ́ ẹ̀ tó yìí, ẹ mú voice note jáde níbi tí bàbá tiwa tí ń fẹnu bà ti tọ̀gá yín jẹ́. Ọlọ́run ló ń gbéyàn ga. Èèyàn kì í tọrọ bọ̀dá lẹ̀ Yorùbá, èèyàn ń tọrọ àpọ́nlé nílẹ̀ Yorùbá, èèyàn máa ń ẹ̀yìn àpọ́nlé ni.
Àròbá abẹ́ ẹ̀gbọ́n tó sọ nípa Sunday yẹn, akọni Yorùbá tó kojú Fúlàní síjọba lé tó wá sá lọ sókè òkun, tó padà dé tó yẹ ká máa kẹ ká máa jẹ ṣàwámà ńlá tí gbogbo èèyàn kò jẹ. Yorùbá lẹ wá ń dìtẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú. Àbáwọn tó lọ ń lù ní. Abẹ́ ẹ̀gbọ́n tó sọ nípa Sunday yẹn, akọni Yorùbá tó jẹ́jú Fúlàní. Ìjọba lè tó wá sábà sókè òkun. Tó padà dé tó yẹ ká máa jẹ ká máa jẹ. Ṣàwámà ńlá tí gbogbo èèyàn kò jẹ. Yorùbá lẹ wá dìtẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá burú. Ẹ̀rọ bá jà sókè ní ògiri òkú ńlá. Gbogbo ìjọba ayé ilé bá dá pátá ọkùnrin mà ní. Ilé tún dá oṣù pàǹpàṣùn náà yẹ. Ikú àkọlọpọlọ ládìkù ọkùnrin ogun. Wọ́n lọ bá mi jà bí bá jà á lè jà. Wọ́n ní mo fọ́, wọ́n ní mo fọ́ fúnjọba mi ìfọ́ fẹ́ lè kọ́kọ́. Gbà fún. Ó gbà tó wà kú tọ́dún kan mo dúró mi sá. Ojú máa jẹ́ sì máa wá sá. Ẹ bá má jà sóde ní. Ilé bá dá pátá ọkùnrin mà ní. Ilé tún dá ó tó pàǹpẹ́sùn náà yẹ. Ikú àpọ̀lọpọ̀lọ ládìgbò ọkùnrin ogun. Ó dé sọ̀rí ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ìlú Ìgbòho Sunday nìyẹn. Ẹ wá sábà bí mo ṣe ṣeré mi gbélé yẹn. Ẹ̀yà wọn tó lóye àbíyèsí ló ṣe.
Mọ́ wá wò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Ṣé lóòótọ́?
Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Ọ̀gá tiwa rèé o, ẹ fọ̀gá tí yín hàn wá o.
Tẹ́lá ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójú ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàánná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n?